Dára jù báyìí lọ, bẹ́ẹ̀ ni Olúwa sọ. Óbẹ́dì-Édómù nínú ìwé mímọ́, ayé rò pé ó ti dópin fún.
Yeah.
Àpótí ẹ̀rí tó ṣekú pa nìkan, wọ́n ní kó lọ gbé ka mọ́lé.
Wọ́n ní kán lọ gbé ka mọ́lé.
Wọ́n ní wíwà láyé rẹ̀ o, kò kúkú já mọ́ nǹkan kan.
Mọ́ nǹkan kan.
Ló bá fi kú ṣèfàjẹ́, kò màmá sẹ́ni tó máa dùn.
Kò mọ̀mọ́ sẹ́ni tó máa dùn.
Ọlọ́run wá sọ pé ènìyàn ó sọ́dọ̀ òmùgọ̀ mọ́ wọn lọ́wọ́.
Oh, yes. Yes.
Àpótí ẹ̀rí ọjọ́ yẹn ló yí tàn Óbẹ́dì-Édómù padà. Ẹni tí kò já mọ́ nǹkan kan ló wá dẹni tara ẹ wá rí fún.
Mọ́ nǹkan kan wọ́n sẹ́ni tàráyé ń fẹ́
Ọ̀rẹ́ mi, má má rọra rẹ pin, ṣáà ti gbẹ́kẹ̀ lọ́lọ́run.
láti gbẹ́kẹ̀lé Ọlọ́run.
Ayé, ayé mi, ayé, ayé mi, ayé, ayé mi, ayé, ayé mi, ayé mi ṣì máa dára jù báyìí lọ.
Ayé mi, ayé mi, ayé mi, ayé mi.
Bẹ́ẹ̀ni, àmì, ayé mi ṣì máa dára jù báyìí lọ.
Àbẹ́ni,
Bẹ́ẹ̀ni, Olúwa sọ.
àbẹ́ni. Hello, people. How are you doing? Welcome to another edition of Akọ̀mọlédè. Yes, the person that just ushered us in, Evangelist Dolapo Alo. Thank you very much, sis. God bless you. Check her out on YouTube. You love her music. Yeah, ẹ káàbọ̀ sórí ètò Akọ́mọlédè. Orúkọ tèmi ni Ìtùnú Àjàyí. Today we'll be continuing, in fact, we'll be wrapping up our lessons on how to form words, how to form sentences. Yes, we've done how to form words, how to form sentences with Yoruba words. But don't forget to subscribe to this channel, Akọ́mọlédè, the channel that teaches Yoruba language and the culture. And I promise you, every Sunday, 7:45 to 8 p.m., I'll be with you on this program. I will upload, videos for you to watch. And before we move on, I just want us to quickly do this. Okay. Ẹ ṣé, thank you if you have done that. Okay, like I said, we'll be wrapping up our lesson on how to form words with Yoruba, how to form sentences with Yoruba words. Okay, so let's just jump into this video as quickly as possible. The next one will be in continuation. This is she. Now, your S in English is C in Yoruba. I hope you remember that. And the one that has dot underneath is pronounced she. She. Now, so the sentence says, fi ṣíbí díwọ̀n èròjà fún àsè rẹ. Okay? If you fi ṣíbí, ṣíbí is spoon. She, E, B, E, ṣíbí, spoon. So the sentence is saying, fi ṣíbí díwọ̀n èròjà fún àsè rẹ. And translation says, measure the spices for your cooking with a spoon. Don't just pour the spices inside your food. You use the spoon to measure it. That's what that sentence is saying. And then the next one says, bá mi ṣí ìgò yìí. Bá mi ṣí ìgò yìí. You remember they were still talking about she. Remember this? She, open.
Ṣí, I, open. So the sentence says, bá mi ṣí ìgò yìí. All right. So the translation is, help me open this bottle. Bá mi ṣí ìgò yìí. Now the third sentence, arákùnrin yìí ṣubú. Ṣubú. Arákùnrin yìí ṣubú. You see that man falling, fall, ṣubú. Ṣí, U, B, U, ṣubú, fall. Arákùnrin yìí ṣubú. And then the translation says, this man fell down. This man fell down. Arákùnrin yìí ṣubú. Okay. Now the next one is T. Interestingly, T in English is pronounced the same way in Yoruba, so we don't have stress with this. T. The sentence says, àwọn títì wa dára, wọ́n sì tẹ́jú. Àwọn títì wa dára, wọ́n sì tẹ́jú. Translation, our roads are good and wide. Àwọn títì wa dára, wọ́n sì tẹ́jú. Títì Yoruba is road. Títì, road. The next sentence say, ti pákó náà sẹ́yìn dáadáa. Ti pákó náà sẹ́yìn dáadáa. Push, ti, push. Ti pákó náà sẹ́yìn dáadáa. You see that figurine pushing something. Ti pákó náà sẹ́yìn dáadáa. And then the next sentence say, mo ní tábìlì nínú yàrá ìkàwé mi. Mo ní tábìlì nínú yàrá ìkàwé mi. You remember I told you we're going to treat that later. Table is one of the borrowed English words that we use in Yoruba language. Okay, so that sentence is saying, mo ní tábìlì nínú yàrá ìkàwé mi. Translation, I have a table in my study. Mo ní tábìlì nínú yàrá ìkàwé. Yàrá ìkàwé is study, okay, where you study. Now, U, for those of you who have been on this channel with me, I told you that after a lot of researches, I'm yet to see a Yoruba word that begins with a U, your U in English. U is pronounced U in Yoruba. So I explained even before now that what we have is a kind of substitution. In fact, not a kind of, a substituting U for E, which is I. So except in local languages, in dialects, that is when you see U being used. And I challenge us then that if you are a Yoruba pro out there and you know Yoruba words that begins with U, please let me know. Just, I mean, write in the comments or send me an email. Just write in the comments, not even an email. Write in the comments so that we all learn from it. So what we have is substituting U for E. Okay. In mainstream Yoruba language, this word is irukere, horse whip, irukere. But in dialect, we call it Ìrùkẹ̀rẹ̀. Okay. That's the horse whip there. It's ìrùkẹ̀rẹ̀ in mainstream Yoruba, but in dialects, you see it being pronounced, like my dialect, for instance, you see it being pronounced as urukere. Okay, so that's what I explained there, that it's a kind of substitution that we do with U and E. And then this one to tail. Mainstream Yoruba we say Iru, I, R, U, Iru. But dialects will say Uru. Okay. And then the third one is hunchback, Uke. The mainstream Yoruba will say Ike, Ike. But in some dialects like mine, we say Uke. All right. So before we move on, kindly do this. You are a darling. Thank you. Ẹ ṣé, and welcome back. All right. So the next one we'll be looking at is we. We. We, which is your W. Wàrà, milk. Wàrà dára. That's the first sentence now. Yeah. Wàrà dára fún ọmọ tuntun. Wàrà dára fún ọmọ tuntun. Translation: milk is good for new babies. Milk is good for new babies. Wàrà dára fún ọmọ tuntun. Now the next one, wúrà. Wúrà. Wúrà in English is gold. Wúrà. You see that gold. So the sentence says, that's the sentence we're going to be using that to form, says, wúrà kò wọ́pọ̀ rárá. Wúrà kò wọ́pọ̀ rárá. Translation: gold is not common at all. Wúrà kò wọ́pọ̀. Wọ́pọ̀ is common. Wúrà kò wọ́pọ̀ rárá. Okay? Gold is not common at all. Then the third one, wẹ̀ láàárọ̀ àti lálẹ́. Wẹ̀ láàárọ̀ àti lálẹ́. Right? So, that sentence is just a kind of instruction, ideally. I mean, you see that man, that lady taking a bath. So that sentence says, wẹ̀ láàárọ̀ àti lálẹ́. And the translation is bathe morning and night. Wẹ̀ láàárọ̀ àti lálẹ́. I hope that's an instruction for people. Okay, so the next one is yí. Yí. That is your Y. It's pronounced yí. Yàrá mi ní ibùsùn kan ṣoṣo. Yàrá mi ní ibùsùn kan ṣoṣo. Translation: my room has only one bed. My room has only one bed. Yàrá mi ní ibùsùn kan ṣoṣo. Now the second one, yarun rẹ dáadáa. All right. Yarun rẹ dáadáa. You see, comb your hair properly. Yarun rẹ dáadáa. Comb your hair thoroughly. Okay. The third one, àbẹ́là náà yóò tán.
Àbẹ́là náà yọ́ tán. Àbẹ́là náà yọ́ tán. That is, àbẹ́là in Yoruba is candle. Okay, that sentence is saying àbẹ́là náà yọ́ tán. And the translation says the candle melts away. The candle melts away. Àbẹ́là náà yọ́ tán. All right. So in Yoruba we don't have Z. All right. We don't have Z as part of our alphabet. Y marks the end of alphabet in Yoruba. You know, on this channel, I always tell us that if there's any topic you want us to discuss, just give me a shout out, send me an email, which is in the description of this video. I will be glad to make researches on such topic and discuss with you. So, yeah, I came across this platform. It's a babysitting platform, and this is a platform where parents and babysitters and cleaners connect. So if you're a parent in the US alone, they are in all the states of the US, and the background checks of sitters and cleaners on that platform has been thoroughly done. If you're in the US, you will know what that means to have one's background check done. So connect with parents if you are looking for jobs, if you are looking for babysitting jobs and cleaning jobs, and if you are parents, you want people to babysit your children and clean your house, just go on that platform, www.mybrightmate.org, and connect with one another. You will negotiate with one another on what the terms of whatever you want the person to do. So until next week, but before we go, I really want us to do this before we go, okay? Thank you very much if you have done that. Don't forget to subscribe to this channel and let me know. And then before let's not I forget, if you have any loved ones you want to do shout out to on any occasion, send me an email if you want to put the picture of the person. Ẹ̀yin èèyàn wa, kò ń dùn kó pọ̀, ṣókí ọbẹ̀ oge. Tẹ́ bá láwọn èèyàn tẹ́ fẹ́ kí wọ́n ṣe oríire, wọ́n anything tó máa ń ṣe, ẹ fi ránṣẹ́ sí mi, màá bá yín kí wọn lórí ètò. Ọ̀fẹ́ ni, kò sẹ́ni tó máa gbowó lọ́wọ́ yín. Títí di ọ̀sẹ̀ tó ń bọ̀ tí màá tún wá sórí ètò yìí, ire lójú owó rí. Èmi Ìtùnú ò ń sọ fún yín pé ó dìgbà. Bye bye. I love you. Mwah.